No movement o. Everywhere, we have been here for more than 3 hours. Kidnappers have taken over the road. We don't know what to do. We don't know where to go. You can see. Please, if there is any way to rescue Nigeria out of this, please. Everywhere, everywhere.
ALF Yorùbá TV.
Ibi gbogbo lọ́wọ́jà àwọn oníṣẹ́ láabi ń dé lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí ìpínlẹ̀ Kogi mọ́ Kwara ó lágbára. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé ọ̀hún. Ṣáájú àsìkò náà, ẹ já wo kókó inú ìròyìn bí ìṣe wa. Ìpínlẹ̀ Kwara ní ti sísọ lójú eégún fún ti àkókò yìí o, níbi tí àwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn ìyálọ́jà àti bàbálájẹ́ ní òpópónà Kwara sí ìpínlẹ̀ Kogi lówùúrọ̀ kùtùkùtù lónìí. Àwọn agbébọn tán jí àwọn olùjọ́sìn gbé nílé ìjọsìn Èjìbà ní ìpínlẹ̀ Kogi ń béèrè fún mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million, fún ìtúsílẹ̀ àwọn ènìyàn tán jí gbé. Àṣeyọrí míì tún rèé fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí o, pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn mẹ́fà kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Kogi náà ni. Níbi tí ètò ààbò ilẹ̀ yìí tó gbé dúró ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́ni tó mórí bọ́ o, àfi k'Elédùmarè kó máa pa wá mọ́ ni. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù sáwọn òṣìṣẹ́ gómìnà ìpínlẹ̀ Abia lásìkò tó fẹ́ lọ fún iṣẹ́ àkànṣe kan ní ìpínlẹ̀ Imo. Adúpẹ́ adúpẹ́ pé òkun. Àwọn ọ̀dọ́ langba ní inú ìlú ni wọ́n ṣe bẹ́ẹ̀ yabo àwọn afurasí agbébọn àti agbódegbà fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Benue ìtanáwá láti orílẹ̀-èdè Cameroon. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ní àwọn yóò jókòó ilé ìgbìmọ̀ lónìí láti gbé ọ̀rọ̀ ìpànìyàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹ̀wò ní ipa ti ọmọlẹ́yìn Kristi. Àwọn ò lè dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi ò, torí a ò lè fààyè sílẹ̀ fún wọn rárá bí tí wù kó mọ. Ìjọba ní ìpínlẹ̀ Kogi àwọn náà fóun náà léde. Akúbọ́jọ́ ọjọ́ ṣe rí jàre níbi tẹ̀tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ yìí tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa wípé ká máa mú wá ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Mímọ̀ ṣe tèmi kọ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa ládìgbà. Ẹ ṣeun, adúpẹ́. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè ló kọ tèmi tí ò yí padà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù tá a mọ̀ sí sọ lójú eegun rẹ̀. Mo ní ti ìpínlẹ̀ Kwara láàfin sísọ lójú eégún fún ti àsìkò yìí, níbi tí àwọn agbébọn tó ti ṣe ìkọlù sáwọn ìyálọ́jà àti bàbálájẹ ní òpópónà Kwara sí ìpínlẹ̀ Kogi lówùúrọ̀ kùtùkùtù lónìí. Ní òpópónà Kọ̀rọ̀ sí Ẹ̀gbẹ́ lẹ́ni tí í ṣe ọjọ́ kejì inú oṣù kejìlá ọdún tá a wà yìí, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà ṣe ìkọlù sí àwọn alájàpá táwọn láti ìlú Kòró ní ìjọba ìbílẹ̀ Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ Kwara, tó sì mórílé ìlú Ẹ̀gbẹ́ ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi láti lọ rèé tajà gẹ́gẹ́ bí ìṣe wọn ní ọ̀sọ̀ọ̀sẹ̀ nínú ọjà ńlá kan tó pè ní Èbú ní ìpínlẹ̀ Kogi ọ̀hún, níbi tó ti ní àwọn agbébọn náà dá wọn lọ́nà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Lásìkò táwa fi ń kórè yìí jọ àti ìmọ̀ye ènìyàn táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti jí gbé lóòrọ̀ kùtùkùtù tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ẹ̀sìn náà ti pa àti múrò ìkan wá ṣáájú àsìkò yìí, níbi tí ìkọlù kọ́gbà àwọn oníṣẹ́ láabi agbébọn tó ti ń di lemọ́lemọ́ ní òpópónà Òṣokòṣokò sí Ọbájánà ní ìpínlẹ̀ Kogi, èyí tí kò jẹ́ kí àwọn arìnrìn-àjò kan láǹfààní láti rìnrìn àjò wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Lásìkò tá a fi kó ìròyìn jọ, níṣe ni wọ́n ṣe fọ́nrán náà tá a fi léde síta nínú ẹ̀ tá a ṣe àfihàn rẹ̀ fún wa báyìí, tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ àwọn tán rìnrìn àjò nínú ẹ̀ tí wọ́n ní àwọn òtẹ́rù tó lè ṣèrìn àjò mọ́ pẹ̀lú ìròyìn tán gbọ́ wípé ojú òpópónà náà ó léwu.
Everybody see what is happening here. This is Oshokoshoko at Kogi State between Kabba and Obajana. We are all stuck here. You can all see what is happening here. From here, no movement. So everywhere, we have been here for more than 3 hours. Kidnappers have taken over the road. We don't know what to do. We don't know where to go. You can see. Please, if there is any way to rescue Nigeria out of this, please. Everywhere, everywhere is on fire. Everywhere is on fire. Soldier and all these bandits, they are exchanging fire presently. Honestly, everywhere, everywhere is stuck here. The whole Nigeria, please come and save us here. We are in trouble here. We are all in trouble here. See, everybody parked. Nobody is moving.
Between Kabba and Obajana, this place is Ochokochoko. Kidnappers have taken over the road. Please, presently we are there, please.
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò kú bá wa dá sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí o. Ìròyìn tẹ̀ síwájú. Àwọn agbébọn tán jí àwọn olùjọ́sìn gbé ní ilé ìjọsìn Èjìbà ní ìpínlẹ̀ Kogi. Wọ́n béèrè fún mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million, fún ìtúsílẹ̀ àwọn ènìyàn tán jí gbé. Lọ́jọ́ Àìkú ọ̀sẹ̀ tá a wà yìí, níṣe 30 ọjọ́ inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn ni wọ́n ya wọ ilé ìjọsìn Kérúbù àti Séráfù tó ń bẹ ní Èjìbà ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, níbi tí wọ́n ti jí ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn nílé ìjọsìn ọ̀hún gbé, tó pe orúkọ olùṣọ́ àgùntàn náà ní Orlando, àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ pẹ̀lú àwọn olùjọ́sìn míì. Níṣe ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ti fi ohùn léde sí ẹbí àti ará àwọn ènìyàn tí wọ́n jí gbé, níbi tí wọ́n ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million. Èyí ni wọ́n béèrè gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ká tó lè tú àwọn ènìyàn náà, ká tó lè tú wọn sílẹ̀. Níṣe ni àwọn ènìyàn tó jẹ́ mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ fún àwọn ènìyàn tó jí gbé láti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kogi, níbẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Kogi náà sì ti sọ̀rọ̀. Kí náà sọ? Àlàyé bọ̀ lórí rẹ̀. Àṣeyọrí mìíràn tún rèé fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn mẹ́fà mìíràn kúrò lọ́wọ́ àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti 12 Brigade ní Lọ́kọ́jà ni wọ́n tún ti ṣe àṣeyọrí míì pẹ̀lú bí wọ́n ṣe wọnú igbó kan tó ń bẹ ní Èjìbà àti inú igbó tó pè ní Saminaka ní ìpínlẹ̀ Kogi, èyí láàrin ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Yàgbà àti Ìwọ̀ Oòrùn Yàgbà tí ó ṣe ìpínlẹ̀ ọ̀hún. Nínú àlàyé tó jẹ́ alukoro fìdíhẹ fún ikọ̀ ọmọ ogun ti 12 Brigade ní Lọ́kọ́jà, èyí Hasan Abdullahi, ó sọ dímọ̀ wípé lẹ́yìn tí àwọn gba ìpè kan ti jí àwọn ènìyàn mẹ́fà kan gbé ní ọjọ́ Àìkú tí í ṣe Sunday ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí, ó ní wọ́n pa kìtìmọ́lẹ̀. Láti ìgbà náà sì ti ń dọdẹ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, níbi tán ti ní wọ́n ká wọn mọ́ inú igbó tí wọ́n fi ṣe ibùba wọn, èyí láàrin Èjìbà àti Saminaka, tá sì rọ̀jò ìbọn lé àwọn oníṣẹ́ láabi ọ̀hún lórí. Nígbà tí ọwọ́ dùn wọ́n dáadáa, níṣe náà ni wọ́n fi àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún, wọ́n fi wọ́n sílẹ̀ níbi tán jí wọn gbé sí, táwọn náà tán sì láǹfààní láti bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀, táwọn ọmọ ogun lẹ̀ yìí tán fi wá gbà wọ́n kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Wọn ní márùn-ún láàrin àwọn ènìyàn náà náà ti darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn, nígbà tán ní ènìyàn kan láàrin wọn ó wà ní ilé ìwòsàn tí ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Jẹ́ níbi tí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà gbé dúró báyìí, kò sí ẹni tí ó mórí bọ́. Kílẹ̀dùmarè kó sàmọ́ pa wá mọ́ ni o. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù sáwọn òṣìṣẹ́ gómìnà ní ìpínlẹ̀ Abia lásìkò tán lọ fún iṣẹ́ àkànṣe kan ní ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ akọ̀wé fún gómìnà ní ìpínlẹ̀ Abia, Alex Otti, eyín Njoku Ukoha, tó fi sí ojú òpó ayélujára lẹ́ni tí í ṣe ọjọ́ 2 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ó sọ mímọ̀ wípé lóòrọ̀ kùtùkùtù ní ọjọ́ 2 inú oṣù kejìlá, ó ní àwọn oníṣẹ́ láabi ni wọ́n ṣe ìkọlù sí àwọn ìránṣẹ́ gómìnà ìpínlẹ̀ Abia, Alex Otti, tí wọ́n lọ sí òpópónà, tí wọ́n lọ sí pápákọ̀ òfurufú Sam Mbakwe ní Òwèrì tí ń ṣe ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ mímọ̀ wípé kì í ṣe ọkọ̀ gómìnà làwọn agbébọn ọ̀hún náà ṣe ìkọlù sí, bí kì í ṣe pé ọkọ̀ àwọn ènìyàn tí gómìnà ránṣẹ́ àkànṣe kan ní ìpínlẹ̀ Imo ó ní wọ́n ṣe ìkọlù sí. Ó láàsì wá dúpẹ́ o, kò sí ẹnikẹ́ni tó fi ara pa, gbélé ta sí pé ẹ̀mí ẹnikẹ́ni yóò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹ wá rí wípé gbèsè kàgbà ní kọmọdé ní kọbìnrin tí sì ń kan ọkùnrin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nípa ètò ààbò tó ti mẹ́ẹ̀ẹ́, oríṣiríṣi àwọn èèyàn jàǹkànjàǹkàn ó làwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ti ṣe ìkọlù sí nílẹ̀ tán ti ṣe kópa ọ̀míì, tí wọ́n sì tún jí ọ̀pọ̀ gbé tán bẹ lákàtà wọn títí di àkókò yìí. Kélédùmarè kó sàmọ́ ṣọ́ wa nínú ewu gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun ọwọ́ àwọn ọ̀dọ́langba inú ìlú tí àwọn agbébọn mẹ́fà tó tún jẹ́ agbódegbà fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán wá láti orílẹ̀-èdè Cameroon jándomi àlàáfíà ìpínlẹ̀ Benue tán dà láàmú. Àwọn ọ̀dọ́ inú ìlú tó pè ní Mbade Agbáṣe, ààlà láàrin orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Cameroon, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mọ́ àwọn mẹ́fà lára àwọn ọmọ orílẹ̀-èdè Cameroon tí wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lè pé lánàá ọjọ́ 1 nínú oṣù kejìlá, ó ní ọwọ́ tẹ àwọn ènìyàn ọ̀hún pẹ̀lú bá ṣe ní àwọn ọ̀dọ́ làǹgbà ni wọ́n ti ya ikọ̀ ojú ní alákànfin sọrí tá sì fi mú fúnlẹ̀ dáadáa lórí àwọn tó ń wọlé láti orílẹ̀-èdè Cameroon sí ìpínlẹ̀ Benue yìí, níbi tí wọ́n ti ṣe náà láì pé wọ́n dọdẹ àwọn ènìyàn ọ̀hún tí wọ́n sì fi Ọwọ́ òfin mú àwọn ènìyàn náà, èyí tí wọ́n ní wọ́n ṣe agbódegbà fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ làwọn gan jẹ́ ògbólógbòó agbébọn ní inú ìlú ọ̀hún. Níṣẹ́ náà kó kúkú náà ṣe níṣe ni wọ́n kó lílù fún wọn bíi kúkú bíi yíyẹ, kó tó di wípé wọ́n fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Nígbà tí wọ́n fà wọ́n láwọn agbófinró lọ́wọ́ tán, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní ká àkàrò, tí wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé orílẹ̀-èdè Cameroon làwọn tí wọ́n yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ ìpínlẹ̀ Benue láti wá ṣe ìkọlù sáwọn ènìyàn, kó tó di wípé ọwọ́ pálábá wọn ó ṣẹ́gi nínú èyí tí àwọn ọ̀dọ́ ṣe àṣeyọrí ọ̀hún. Orúkọ àwọn mẹ́fẹ̀ẹ̀fà rèé, ẹja mọ́ mẹ́nubà lọ́kọ̀ọ̀kan èjèèjì. Wọ́n dárúkọ Tikongi Sirri Gandiga, Nufi Clifford Babila, Fayobo Godwin Nufiti àti Do Collins Dobigima, tó fi mọ́ Bassey Smith àti Dama Kenneth Babila àti Dingana Emmanuel tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Cameroon. Báyìí wọ́n ti wà ní gbàgà àwọn agbófinró nílẹ̀, tí wọ́n sì ní ìyà tó tọ́ yóò jẹ wọ́n o. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ní àwọn yóò jókòó ilé ìgbìmọ̀ lónìí láti gbé ọ̀rọ̀ ìpànìyàn orílẹ̀-èdè Nàìjíríà yẹ̀wò, pàtàkì jùlọ lórí ẹ̀sùn tó fi kàn orílẹ̀-èdè wípé wọ́n ṣekú pa ọmọlẹ́yìn Kristi. Ọmọlé ìgbìmọ̀ asòfin ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Riley Moore, ó ní ó fi ọ̀rọ̀ náà sójú òpó ayélujára X rẹ̀ lẹ́nìí, níbi tó ti ṣe ní àlẹ́ wípé àwọn ìgbìmọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump tó yàn láti ṣe àyẹ̀wò finifini nípa ẹ̀sùn tó fi kan orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ń ṣekú pa ọmọlẹ́yìn Kristi nílò tí wọ́n sì ní ìjókòó ilé yóò wá lónìí láti mọ òkodoro ọ̀rọ̀ ga pàtó àti ibi tí ìpànìyàn ọ̀hún tó ti ń wá. Ẹ̀nà tí wípé ó ti tó bí oṣù kan sẹ́yìn tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti fi ohùn léde sí orílẹ̀-èdè Nàìjíríà wípé kí orílẹ̀-èdè yìí kó máa gbáradì fún ìkọlù látàrí ẹ̀sùn tó fi kan orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn tájà agbésùmọ̀mí tó ń pè fún ẹ̀sìn Ìsìláàmù ni wọ́n ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sì ti ń jìrẹ̀ bẹ́ẹ̀ tó sì ti ń ṣe àlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́. Ṣùgbọ́n báyìí níṣe ni ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n láwọn yóò jókòó lẹ́ni láti mọ òótọ́ ọ̀rọ̀ nípa tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí. Àwọn ò lè dúnàádúrà pẹ̀lú àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi rárá ò, torí a ò tiẹ̀ lè fààyè gbà wọ́n láti jọba ní ìpínlẹ̀ wa ní ìjọba ìpínlẹ̀ Kogi náà ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ Kogi, Kingsley Fanwo, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television nípa bí ètò ààbò ìpínlẹ̀ Kogi bó ṣe rí. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, ó ní táwọn mọ̀ dájú ni wípé àwọn agbébọn agbésùmọ̀mí wọ́n ti wà ní ìpínlẹ̀ Kogi lóòótọ́, àti pé ẹni tó jẹ́ olórí wọn ó ní wọ́n wà ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ní ṣùgbọ́n àwọn náà ti ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ lábẹ́nú láti pinwọ́ ìkọlù yòówù tí wọ́n bá fẹ́ ṣe. Ó ní níṣe ni iṣẹ́ àwọn ló ti ń ṣe èso rere, látàrí wípé tẹ́ bá gbọ́ pé wọ́n ṣe ìkọlù kan lénìí, ó ti ṣeé ṣe kán ti ṣe ogún sẹ́yìn, bí kì í ṣe pé iṣẹ́ àwọn ti ń dá wọn lọ́wọ́ dúró. Bẹ́ẹ̀ ló sì ní ìjọba ìpínlẹ̀ Kogi wọn ò ṣetán fún ìdúnàdúrà kankan pẹ̀lú àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún, torí wípé àwọn ò lè fààyè sílẹ̀ fún wọn bá ṣe fúnná mọ́ wọn láti ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Niger, tó fi tẹ́rí wọ ìpínlẹ̀ Kogi, bẹ́ẹ̀ làwọn náà yóò fúnná mọ́ wọn tẹ́rí wọn lọ sí àjùlé ọ̀run. Ọlọ́wọ́ bọ́tìnì wa gbọ́ bá wa ṣe àkójọpọ̀ fúnra rẹ̀ tá a fi mọ ṣe ẹnu wa dédé síbi, tá a sì fi mọ kíra wa wípé ó dàbọ̀ fún ti àsìkò yìí.
Bandit commanders have relocated to Kogi State because they are feeling the heat of the military bombardment in Niger, in Kwara, and all of that. We also hope that some of these will be simultaneous, because it's like applying a mosquito fleet in the room, and you opened in the bedroom while you leave the living room opened. They will go to one that is safe and then for them, and then move to the other one later. So we want a situation where we have simultaneous operation. A lot of these bandit commanders are known. They are known. I was just telling you about the intel that we got yesterday, and there were conversations that were intercepted as to what operation they were planning to do. We already know ahead. And that's why I said for every attack you see in Kogi State, more than 20 have been averted. So they are people that, some of these bandit commanders, we know their names. And part of the things we brought in that I'm not going to disclose here, we'll be able to pinpoint exactly where they are and we'll be able to do justice to them wherever they are. So it is unfortunate that we are facing this, and we know that as the heat is going, We also know that the tough will get going because we in Kogi will make sure that this place is not comfortable to the Bukola, I know where you are going, and I'm there ahead. I will be there ahead of you. In Kogi State, we don't negotiate. The governor said he's not going to bow to any criminal. We have the capacity to take them out. We have the capacity to deal with the situation. So we are not going to negotiate with any one of them. We
ALF Yorùbá TV.